Ìròyìn ayọ̀ àti igbe ayọ̀ ni wọ́n ń ké ní ìpínlẹ̀ Ògùn lásìkò yìí gẹ́gẹ́ bí ọkọ̀ òfurufú àkọ́kọ́ bó ṣe balẹ̀ sí pápákọ̀ òfurufú eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gateway International Agro Cargo Airport eléyìí tó wà ní òpópónà Ìlẹ̀ṣàn Ìpẹ́rù ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ni ọkọ̀ òfurufú àkọ́kọ́ tí ó kọ́kọ́ balẹ̀. Ara àwọn tó wà níbẹ̀ lásìkò tí ọkọ̀ òfurufú ọ̀hún balẹ̀ òun ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, gómìnà tẹ́lẹ̀ rí mìíràn Gbẹ́ngà Daniel àti abẹnugan tẹ́lẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Dìméjì Bánkọ́lé àti àwọn ọba aláyé bíi Àkárìgbò ti ilẹ̀ Rẹ́mọ, Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde, Orímọlúsì ti Ìjẹ̀bú Igbó tó ṣe ojú fún. Gẹ́gẹ́ bí àwọn aṣojú ìbọn ṣe ṣàlàyé, wọ́n lélẹ́yìí ní ọ̀kan pàtàkì lára àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn tí ó sì ti yọrí sí rere báyìí. Ìdùnnú ti wá ṣubú layọ̀ tí gbogbo àwọn èèyàn sì ń pariwo ayọ̀ àbàrà kínkín. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ròyìn láti iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard Television.